Ìwọ tó bá ń jerí eku, wọ́n ní Abdulrahman yìí pé ṣé àwọn làwọn àfọ níyì mọ́, kí ló fẹ́ gba iyì àwọn àfà? Kò sí ní tó fẹ́ gba iyì àwọn àfà. Ẹ̀kọ́ tí mo fẹ́ kí àwa àfà ọ̀dọ́ ká kọ́ lára rẹ̀ ni pé Abdulrahman yìí gan, wàláhì ológun nùjúmù rẹ̀ nùjúmù tó lágbára ni.
Hayyakumullahu.
Ọkànjú ni gbogbo ohun tó lé lágbára wọn ìrọ̀rùn ní ìbáfírì ẹ̀san lọ́lọ́run fẹ́ fi ṣe fáwọn tó bí bàbá rẹ̀, asátìsá ni bàbá rẹ̀ nínú àwọn tí wọ́n ń kọ́yàn afẹ́yìndàláìlú alásàlátù ni bàbá rẹ̀. Ọlọ́run á fẹ́ fi sẹ̀san fún bàbá ẹ̀. Èyí ọ̀sẹ̀sẹ̀ mọ́ kù. Ẹ̀rí ibo ní gbogbo ilé ayé lónìí, ibo ní òkìkí òtí kan pé wọ́n pààyàn. Afusa yìí gan, ẹ̀san lọ́lọ́run fẹ́ fi sẹ̀san fáwọn òbí ẹ̀. Àmójú kòkòrò ó sóhun náà débi tó sún dé. Wọ́n ló lọ́kọ tí wọ́n fẹ́ so igi rẹ̀ lẹ́yìn àwẹ̀ yìí àbí nínú akátó sáwẹ̀ yìí. Bàbá rẹ̀ lóhun àtàwọn ọkọ agbọ́ lẹ́nu bàbá ẹ̀ ní kí wọ́n wí pé òun àwọn àtọ ọkọ rẹ̀ tó fẹ́ fẹ́ làwọn jọ ń wà. Tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, tó wáyé pé inú rẹ̀ ń dùn, á jẹ́ pé ọ̀tá ẹ̀sìn ni ọ́.
Hayyakumullahu.
Àbí kò sì jẹ́ ọ̀tá Ìlọrin, ọ ìsọmọ Ìlọrin, ọjọ́ máa lè lọrin, kí inú rẹ̀ ọba máa bàjẹ́ sí ti ń ṣẹlẹ̀ yìí. Ọmọ Rahmani yìí bá ṣe pé ó ṣeé ṣe ká yí ọkọ rẹ̀ padà ni, àbá tó súnà rẹ̀ sí. Ìgbà tá nàbí sọ pé ń bọ̀ wáhùn náà ni.
Innal insana lafi khusr.
Ọlásìkò kan ń bọ̀ wá.
Allah.
Kò ní sójú àánú mọ́. Àsìkò kan ń bọ̀ wá. Kìí ta lásán ní wọn bẹ́ńbẹ́, ìwà bàjẹ́ ní wọn bẹ́ńbẹ́. Àsìkò kan ń bọ̀ wá tí bàbá tí ò ní jẹ́ nǹkan kan lójú ọmọ rẹ̀ mọ́, tẹ́mi ò ní jẹ́ nǹkan kan lójú èèyàn mọ́.
Innal insana lafi khusr.
Àsìkò kan ń bọ̀ wá tánábí ń wíhun ni, àsìkò kan ń bọ̀ wá tí obìnrin ò ní pọ́kọ rẹ̀ lé mọ́, àsìkò òun náà ló dé yìí.
Innal insana lafi khusr.
Àsìkò kan ń bọ̀ wá táwọn èèyàn mọ iye owó jọ Ọlọ́run lọ, àsìkò òun náà la wà yìí.
Innal insana lafi khusr.
Àsìkò kan ń bọ̀ wá tí wọ́n mọ̀ faṣọ àpọ́nlé ya lára àwọn ẹni Ọlọ́run. Mo wá kí sẹ́rí ìṣẹ̀lẹ̀ àsìkò yìí. Ó ní adúnìyà fi àdìrọ́sàn wà ìbọ̀rọ̀.
Hayyakumullahu.
Àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan mọ́ bẹ́ẹ̀ tí máa ń ṣẹlẹ̀ nínú gbà. Àwọn ẹlẹ́kọ̀ọ́ wọn kì í tètè sọ̀rọ̀. Wọ́n ní tọmọdé bá ń gégi nígbó, á wo ibi tí ó wò sí. Àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ń ṣẹlẹ̀. Tọ́wọ́ wá ṣẹlẹ̀, á wá wò pé kí ni ìṣẹ̀lẹ̀ yìí, ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ wa? Ìṣẹ̀lẹ̀ Abdulrahman yìí, ń wá ń kọ́ àwọn kan lẹ́kọ̀ọ́, ń sì ń ṣe ìkìlọ̀ fáwọn kan. Ìṣẹ̀lẹ̀ gbà yóò máa kọ́ àwọn kan lẹ́kọ̀ọ́. Ń tí ń ṣẹlẹ̀ yìí, ń kọ́ àwọn kan ní ẹ̀kọ́, ń sì ń ṣe ìkìlọ̀ fáwọn kan.
Hayyakumullahu.
Ń sì tún kí àwọn kan.
Hayyakumullahu.
Àwọn wo ní ń kí? Wàlá asírì.
Wal asri. Innal insana lafi khusr.
Àwọn ẹni Ọlọ́run tí wọ́n ṣe Ọlọ́run tọkàntọkàn, àwọn minal mu'minina rijal.
Minal mu'minina rijalun sadaqu ma ahadu Allah alayhi. Faminhum man qada nahbahu.
Wa minhum yantazir.
man
Badalu tabdila.
Minal mu'minina rijalun sadaqu.
Ọlá Ibrahima.
Mu'minina rijalun.
Ń kí àwọn tó ti lọ tí wọ́n rí iṣẹ́ wọn parí, tí iṣẹ́ wọn yanjú.
Minal mu'minina rijalun.
Ń kí wọn pé wọ́n mọ̀ pé eride tí àsìkò búyọ ọmọ sójú wọn.
Minal mu'minina rijalun.
Mọ́lá Ibrahima.
Hayyakumullahu.
Ń wá ń kìlọ̀ fáwọn kan.
Hayyakumullahu.
Àwọn wo ní kìlọ̀ fún? Ń kìlọ̀ fún àwọn abiyamọ.
Ń kìlọ̀ fáwọn ọ̀dọ́.
Hayyakumullahu.
Kódà yín ṣe kìlọ̀ fáwọn àfa.
Hayyakumullahu.
Kó wà àfa nísìnyí tí ọba mọ ibi tí ó bìkítà ọ̀rọ̀, kálukú ti bìkítà ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ó ní kéèdì, ó dẹ̀ ní núktọ̀.
Hayyakumullahu.
Wọ́n wá ọ wàá máa sọ́ra lágbọ́nrin méjèèjì yẹn kí páńpẹ́ ọ̀rọ̀ mọ́ mu ọ. Mọ́lá Ibrahim mọ́ bọ̀.
Minal mu'minina rijalun.
Ìkìlọ̀ tí wọ́n á ṣe fún táwọn abiyamọ ní kọ́kọ́ sọ.
Hayyakumullahu.
Ìkìlọ̀ tí Abdulrahman yìí àti Hafuso yìí ń ṣe kìlọ̀ fẹ̀yìn abiyamọ fáwọn abiyamọ. Kí kálukú mójútó lé rẹ̀. Ní ayé jọ̀hún tí wọ́n bá fẹ́ fẹ́yàwó, bọ́mọ ẹni bá rí ìyàwó tó dáa, wọ́n wàá lọ, àwọn òbí ògbéra wọn lọ lé wọn pé aródòdó kan lọ́dọ̀ yín tá a fẹ́ jà. Kì í ṣe sámọ̀ níta mbẹ́mbẹ́ yìí tó yẹ pé bàbá ọmọ wọlé bọ̀ wá yọ̀ wá bá pé ọmọkùnrin wo ni wọ́n ní à boyfriend di ọmọ yín náà ni. La ilaha illallah.
Minal mu'minina rijalun sadaqu ma ahadu Allahi alayhi. Faminhum man qada nahbahu wa minhum man yantazir.
Tọ́ba wo Mọ́lá Ibrahim.
Tabdila.
Tọ́ba wo Abdulrahman yìí, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nínú àwọn ẹ̀ṣẹ̀ méjì lọ́sẹ̀ tó sì lágbára o.
Hayyakumullahu.
Àkọ́kọ́ ẹ̀ṣẹ̀ tí Abdulrahman yìí ṣẹ̀, ó ti dáràn zina.
Hayyakumullahu.
Tó ìjìyà zina lásán 100 blala ni o. Nínú àwọn aníkaba èrè Zambia sì ní saga èrè Zambi. Àwọn ẹ̀ṣẹ̀ méjì tọmọ yìí ṣe yí ẹ̀ṣẹ̀ ńláńlá nífa nínú ẹ̀sìn tá à ń bẹ́ńbẹ́ yìí.
Allah.
Ó jẹ̀bi zina, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ dájọ́ zina fún un náà tá bá fẹ́ ṣàánú ẹ̀. Àkọ́kọ́ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nù o nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tí ń bẹ nínú ẹ̀sìn, ó wá ṣẹ̀ṣẹ̀ pé ó pààyàn.
Innal insana lafi khusr.
Mọ́lá Ibrahim.
Hayyakumullahu.
Ẹ̀yin abiyamọ, kíkó wá kíyè sínú ilé ẹ̀. Ọmọ rẹ̀ ṣe ń dágbére fún ọ pé òun lọ lé boyfriend lóbìnrin. Kí ni ń fa ní ìwọ ọmọge tó ti disvirgin kó tó délé ọkọ? Ọgbọ́n tọ́lọ̀ sọ ni ó ní wala taqrabu zina.
Wala taqrabu zina innahu kana fahishatan wa sa'a sabila.
Inú nǹkan tọ́ba mi ò fẹ́ tí ò nífẹ̀ẹ́ sí tó sì lágbà, ó ní kò sọ pé ní kẹ́ ẹ mọ́.
La taqrabu zina.
Ó ní má sún mọ́ débi tó ṣe. Kí ló fà tá, kí ló dé tá à ń fa tó ṣe pé àwọn ọmọ wa fi ń súnmọ́ débi tí wọ́n fi wá ń ṣe? Kì í ṣe nǹkan tó yẹ kéèyàn ó súnmọ́. Mọ́ bọ̀.
Innahu kana fahishatan wa sa'a sabila.
Dákun, òpin aburú ńláńlá òun ló kó sínú ojú ọ̀nà kan ni tó sì jójú ọ̀nà àánú. Tọ́ba mọ̀ pé ọba mọ̀ pé ojú ọ̀nà àánú ni wọn náà wò báyìí ilé ìtọ́sẹ̀lẹ̀ yìí o. Ọkọ̀ ẹlẹ́kọ̀ọ́ pé ojú ọ̀nà àánú ni o, torí pé ẹ fẹ́ lo iPhone, ẹ fẹ́ lo iPhone 15, 16, èyí tí wọ́n ti ṣe jáde gan ẹ fẹ́ lò, wọn náà fẹ́ mọ gun mọ́tò.
Innahu kana fahishatan wa sa'a sabila. Innahu kana fahishatan wa sa'a sabila.
Kí ni fa ni kéèyàn ó fẹ́ obìnrin lónìí kó sì ní ọ̀fẹ́ ọlọ́mọge, ọba fẹ́ adélébọ̀, ọmọ pa adélébọ̀ lọ fẹ́ náà, àwa fẹ́ ọlọ́mọge, àwa bá ń lé ká bá a pọ́ ọlọ́mọge ní aláwòdì rẹ̀.
Innahu kana fahishatan wa sa'a sabila.
Ọtí bá yí ara rẹ jẹ́, ọtún bá lìkí àmọ́ náà jẹ́ wọn.
Innahu kana fahishatan wa sa'a sabila.
Mọ́lá Ibrahim.
Hayyakumullahu.
Wọ́n wá ní ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí, wọ́n ní ó bú àwọn àfa. Mo ní dídìrín ló ní àfa àdọ̀tí ló bù.
Hayyakumullahu.
Kì í sàwọn àlùfáà mímọ́ báyìí.
Hayyakumullahu.
Ìwọ tó bá ń jerí eku, wọ́n ní Abdulrahman yìí pé ṣé àwọn làwọn àfọ níyì mọ́, kí ló fẹ́ gba iyì àwọn àfà? Kò sí tó fẹ́ gba iyì àwọn àfà. Ẹ̀kọ́ tí mo fẹ́ kí àwa àfà ọ̀dọ́ ká kọ́ lára rẹ̀ ni pé Abdulrahman yìí gan, wàláhì, ológun nùjúmù rẹ̀ nùjúmù tó lágbára ni.
Hayyakumullahu.
Ọkànjú ni gbogbo ohun tó lé lágbára òun ìrọ̀rùn ní ìbáfírì. Ẹ̀san lọ́lọ́run fẹ́ fi ṣe fáwọn tó bí bàbá rẹ̀, asátìsá ni bàbá rẹ̀ nínú àwọn tí wọ́n ń kọ́yàn afẹ́yìndàlẹ́lù alásàlátù ni bàbá rẹ̀. Ọlọ́run á fẹ́ fi sẹ̀san fún bàbá ẹ̀. Èyí ọ̀sẹ̀sẹ̀ mọ́ kù. Ẹ̀rí ibo ní gbogbo ilé ayé lónìí, ibo ní òkìkí ò ti kàn pé wọ́n pààyàn. Afúsà yìí gan, ẹ̀san lọ́lọ́run fẹ́ fi san fáwọn òbí ẹ̀. Àmójú kòkòrò ó sóhun náà débi tó sún dé. Wọ́n ló lọ́kọ tí wọ́n fẹ́ so igi rẹ̀ lẹ́yìn àwẹ̀ yìí àbí nínú akátó sáwẹ̀ yìí. Bàbá rẹ̀ lóhun àtàwọn ọkọ agbọ́ lẹ́nu bàbá ẹ̀ ní kí wọ́n wí pé òun àwọn àtọ ọkọ rẹ̀ tó fẹ́ fẹ́ làwọn jọ ń wà. Ẹ dákẹ́ pariwo Ọlọ́run.
Innahu kana fahishatan wa sa'a sabila.
Gbọ́nà àwọn kan wá ní wọ́n ló oògùn ló fi pè é, eré rẹ̀ dàrú ni. Wọ́n gán tó bá ti wá wọ́n àfáà tó bá gbàgbọ́ pé oògùn ló fi pè é, ó ti kó sínú kúfúrú tó bá mọ̀, ó ti di gèfèrí. Kí ni jóògùn? Dídìrín ni wọ́n ni.
Hayyakumullah.
A ní ẹjẹ́ ẹni náà la fi ń sọ ọ̀rọ̀ mi ò tètè kò tètè kò tètè ó dàbí kò tètè fẹ́ yá àwọn èèyàn. Ẹja ẹja, ẹ̀yin ọ̀dọ́, ẹja ẹjára yín, ẹ má sùn, ẹ má nàgẹ̀rẹ̀, ẹ má sùn ẹgbẹ́. Èrè kan bẹ lẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ mẹ́ta tí ń sọnù tó bá ti fẹ́ wù èkó ọba ń bẹ kí má sùn, má nàgẹ̀rẹ̀, má sì sùn ẹgbẹ́.
Hayyakumullah. Innahu kana fahishatan.
A ní kẹ́ ẹ já, àmọ́ kì í ṣe jákújà la ní kẹ́ ẹ já.
Allah.
Wọ́n bèrè ní wọ́ọ̀ṣì Abdulrahman yìí ni, wọ́n bèrè ní wọ́ọ̀ṣì ẹ̀ ni. Ọ̀tá ẹ̀sìn, lára àwọn ọ̀tá ẹ̀sìn òní wọ́n mislead ẹ pé tó bá ṣe léyìí náà ó dolówó, tó bá ṣe báyìí ìrìn àjò ọ̀yà o. Ọ̀pọ̀lọpọ̀ náà rẹni sọ fún wọn ọgbà bẹ àárín bẹ ni.
Allahu akbar. Alhamdulillah.
Mọ́lá Ibrahim.
Hayyakumullahu.
Ẹ má jẹ́ kí wọ́n tàn yín. Kí ni ń jẹ́ oògùn? Erí èkúté, erí asinrin tó ti kú. Ókè, wọ́n tún wá láwọn, wọ́n ní mọ́mọ́ tó ṣe gbẹ́kúdè náà. Ṣàlàyé fún mi, awọ kinní kan ni wọ́n fi ṣe gbẹ́kúdè fún ọ. Òun ṣé kò kú ni wọ́n fàwọ̀ rẹ̀ ṣe gbẹ́kúdè fún ọ?
Innal insana khusr.
Mọ́lá Ibrahim. Dúró ntí ààyè rẹ̀ ò wúlò fún ọ, kí ló kú rẹ fẹ́ ṣe fún ẹ?
Illa alladhina amanu wa amilu salihat.
Mọ́lá Ibrahim.
Hayyakumullahu.
Ẹ má kó sínú ẹbọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́, ẹ má kó sínú ẹbọ. Ìwọ tó ń bá mẹ́bẹ́ lọ jáde ńbẹ o.
Hayyakumullahu.
Jáde kò sójú ọ̀nà o. Àwọn ọ̀tá ẹ̀sìn ni wọ́n mislead Ramoni, wọ́n ti kó bá wọ́n ti bá tiẹ̀ jẹ́, wọ́n bá àwọn tìran rẹ̀ náà, wọ́n bá wọn jẹ́ o. Ó kọ òun ò lè kó nínú ìran rẹ̀ mọ́ o.
Illa alladhina amanu wa amilu salihati.
Alukurani sọ fún ọ pé gbogbo àwọn tí wọ́n ń bẹ ń bẹ òní, wọ́n ń bẹ nínú òfò, wọ́n ń bẹ nínú parun, àwọn kan, àwọn tí ò ní sí ń bẹ.
Illa alladhina amanu.
Ó náà lẹni tó bá nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú Alukurani.
Amanu.
Kí ló dé tó Alukurani ò lè dá ọ lójú? Kí ló tó kọ́ Ọlọ́run ò lè dá ọ lójú?
Amanu wa amilu salihat.
Nítòkùn ò lè ṣe fún ọ, fún kọ́ Ọlọ́run yanjú ẹ̀, yóò sì yanjú. Mọ́ bọ̀.
Atahza'u bid-du'a'i wa tazdarih.
Mọ́lá Ibrahim àmọ́ yá ìfẹ́ dààmú.
Illa alladhina amanu.
Wa amilu salihat.
Wa tawasaw bil haqqi wa tawasaw
Mọ́lá Ibrahim.
Hayyakumullahu.
Iṣẹ́ rẹ̀ ọdọ́wọ́ èmi pẹ̀lú rẹ̀ yẹ ká ṣiṣẹ́ rẹ̀. Àwọn tí wọ́n bá ń ṣiṣẹ́ rẹ̀, àwọn òyìn ni wọ́n sí nínú òfò, wọn ò sí nínú àdánwò, wọn ò sí nínú àdánù o.
Wàá jẹ́ kí Mọ́lá Ibrahim ọmọ bọ̀ wátà wá sáwọ́.
وتواصوا بالحق.
Kí ni wàá fàáfẹ́ mọ parọ́ fún?
وتواصوا بالحق.
Jẹ́ ká mọ bódodo pẹ̀lú rẹ̀.
وتواصوا بالحق.
Wàtá wá sáwọ́ bil saburi.
وتواصوا بالصبر.
Mọ́ wàá sí arésá, ṣe sùúrù.
Allahu Akbar.
Mọ́ sí arésá. Tábà ní pé kó sáré kó wáyé, àní kó wá ń wàkúwà. Mọ́ wà lọ́nà haram, wà ní ọ̀nà halal. Wọ́n náà gbìyànjú wá nǹkan kan tí wọ́n tí ọwọ́ tó fẹ́ kọ́lọ́hún dá ọ lọ́lá. Mọ́sálásí ni àfa gbé kalẹ̀ yìí, ilé kéwù ni wọ́n fẹ́ mọ ìyá àwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ wọ àwọn ọmọ ṣe ń fi owó dára, ń túmọ̀ sí pé wọ́n ó tún ní jù báwọn lọ, wọ́n ó sì tún dára jù báwọn lọ.
Àmín ya Allah.
Wọ́n tó fẹ́ kọ́lọ́hún ṣàánú rẹ̀, kọ́lọ́hún búlẹ̀sì mi, Ọlọ́run búlẹ̀sì mi, Ọlọ́run. Kí ni ìwọ náà gbé lọ́wọ́ tọ́lọ́run fẹ́ búlẹ̀sì?
Allah.
Kí ni tó ń tà tó fẹ́ kọ́lọ́hún búlẹ̀sì? Ẹ má gbójúlé jálàbí nìkan. A sọ pé jálàbí ọ̀dà, àìmọye tí wọ́n ṣe ti lọ síbítù pé jálàbí lẹ́ẹ̀fi yanjú ẹ̀. Ntẹ́ dọ̀sibítù tí dókítà wà tí ó wá yóò ní àárín tí ń ṣe. Tó bá gbé dọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run, dọ́dọ̀ àwọn àlùfáà, àwọn ọmọ ẹni Ọlọ́run, wọ́n yanjú ẹ̀ lọ́wọ́ kan náà pé ìwọ, torí pé tó bá ní ìwọ tó bá lówó ọ̀tẹ́rù, ìwọ̀nba tó fi tàn náà ló mú lọ́wọ́. Bọ́ bá sì ní iyọ̀ wúwo, ọ̀rù àpò yọ ni o.
وتواصوا بالحق.
Watawasaw.
وتواصوا
Mọ́lá Ibrahim.
حياكم الله.
A fẹ́ yanjú ọ̀rọ̀ kan níyìn lónìí, àmọ́ gẹ́gẹ́ bí àsìkò torí ọ̀nà méjìlá tún lọ wá kú ní.
Kíláàsì.
Ọlọ́run ó mú ọjọ́ mi wá, ó ti yé báwọn ni. Ọ̀rọ̀ kan tí wọ́n ń sọ pẹ̀lú àlùfáà pé inú ọ̀kan náà àwọn àlùfáà wa fẹ́sìn. Mọ́lá Ibrahim.
حياكم الله.
Ipe bọ́ ọba jẹ́ èèyàn, o ò lè jẹ́ èèyàn, ó sì wọ́n gbọ́ ni, làákàyè rẹ ló dàrú.
حياكم الله.
Ànábì ní la ahadun mahasum minal hatoi aw min zabkulizan.
من سبق اللسان.
Lérí ahọ́n Ànábì ló ti wí.
صلى الله عليه وسلم.
Kò sẹ́ni tó mọ̀ ọ́ wí, tó mọ̀ ọ́ sọ, tí ẹnu ò ní tẹnu ò lè gbé. Mistake máa ń bẹ, a máa ń rìn lọ lójú ọ̀nà tá a rìn gbogbo gbà, a sì kọsẹ̀ ń bẹ. Bẹ́ẹ̀ bá wa kọsẹ̀ ń bẹ, ṣé rí ọ̀rọ̀ yẹn, wọ́n wá ṣéǹjì ẹ̀ máa wà fà lọ́wọ́, wọ́n ṣéǹjì ẹ̀ máa wọ̀ ọ̀dọ́ lọ́wọ́. Gba àwọn ọ̀dọ́ wa ń kíyèsí pé bí bàbá ti jẹ èèyàn, bá ti jẹ èèyàn, o ò lè jẹ èèyàn. Bó o bá jẹ èèyàn, o ò lè jẹ èèyàn. O ò gbọ́ Yorùbá ni nà ó.
حياكم الله.
Àwọn àṣẹ sùúrù, wọ́n fẹ́ mú mi yàwó bẹ̀ díẹ̀ náà ni, ń sì yàwó bẹ̀.
الإخلاص.
Mọ́lá Ibrahim.
حياكم الله.
Àlẹ́ àínú ojú ni lédè Lárúbáwá.
حياكم الله.
Wọ́n wí àlẹ́ àínú.
العين.
Wọ́n á máa pè é ní gold.
العين.
Wọ́n á máa pè é ní orísun omi.
العين.
Kódà o lè pè é ní fàdákà, o lè pè é ní wúrà.
العين.
O lè pè é ní Lárúbáwá, á máa pè é ní ojú.
العين.
Bẹ́ẹ̀ ni wọ́n á tún máa pè é ní àjẹ́.
العين.
Èdè lọ́dọ̀ àwọn Lárúbáwá ni mo mú ọ lọ yẹn. Tó bá wà lọ́dọ̀ àwọn Yorùbá.
حياكم الله. أدام الله حياتكم.
A ní igbá, igba, ìgbá, gbogbo ẹ̀ ò sì jọra wọn.
Ìgbà, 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 ìgbà.
Gbogbo ẹ̀ ló lédè ọ̀tọ̀ọ̀tọ̀.
حياكم الله.
Wọ́n bá sọ pé ní bọ́ ọ bá jẹ èèyàn, o ò lè jẹ, bọ́ ọ bá jẹ èèyàn, o ò lè jẹ èèyàn. Ókè, èmi náà ń sọ fún ọ pé tọ́ ọ bá jẹ èèyàn, o ò lè jẹ èèyàn.
Ọ̀dà.
Ẹ wá kó tì mí pé mo wí rọ́ǹgì.
حياكم الله.
Kò yí ọ ní wọ́n níbi àwọn Yorùbá, wọ́n níbi iná bá kú, àfẹ́rù bojú, bọ́gẹ̀dẹ̀ bá kú, àfọmọ ẹ̀rọ́pò. Bọ́ládì bàbá àfẹ́rù bojú.
Àfẹ́rù bójú.
Bọ́gẹ̀dẹ̀ bá kú, àfọmọ rẹ̀ rọ́pò.
Bọ́gẹ̀dẹ̀ bá kú, àfọmọ rẹ̀ rọ́pò.
Bọ́ládì ọba sínlé, ọmọ ẹni ní jogún ẹbu.
Bọ́ládì ọba sí ilé, ọmọ ni lójoogun ẹ.
Gbọ́ ìdí tí wọ́n ń sọ fún ẹ níbẹ̀ yẹn.
Hayyakumullah.
Ṣe làákàyè, gbé làákàyè rẹ wá tòsí àwọn ọ̀tá àfà, torí ìdí tá a fẹ́ fi sọ̀rọ̀ yìí ni pé ní àfẹ́ ń tó lè mọ dọ̀tí Islam.
Hayyakumullah.
Àfẹ́ ń tó lè mọ ba Islam jẹ́. Àwọn tí tó bíjà bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ já parí ẹ̀, mọ́ bá yàn jà kọ́ wá láyà sọ́lọ́hún torí pé ó fẹ́ bá yàn jà, torí pé ó fẹ́ bà tèèyàn jẹ́, ọ̀ ń bí ìlara.
Hayyakumullah.
Ò ní jù wá lọ, ò gbọ́dọ̀ ṣáájú wa, kò gbọ́dọ̀ jẹ́wọ́. Òun ní ń dá ọ láàmú Lẹ́fí ń ṣe àlàyé yẹn fún àwọn èèyàn. Wọ́n wá ń sì gbọ́ torí tí a bá wá yanjú ẹ̀, irú tí ń ṣẹlẹ̀ yìí ò lè kò ní yé mọ́ ṣẹlẹ̀.
Hayyakumullah.
Bẹ́ẹ̀ ni, àfi ká yanjú ẹ̀. Bọ́ ọ bá jẹ́ èèyàn, ò lè jẹ́ èèyàn. Jẹ́ ń sọ fún ọ, níjọ́ tí gọ́vnà ti wà lérí gọ́vnà ní ti ń palẹ̀ mọ́ pé bí n bá ti kú òní yìí, gọ́vnà odidi èèyàn ni, ní sì ń palẹ̀ mọ́ pé bí n bá ti kú lérí ipò yìí, wọ́n fọmọ ọmọ mi náà gbọ́dọ̀ wá bẹ́ẹ̀. Níjọ́ tí ọba àlú ti ń bẹ lérí ipò ní ti ń jẹ́ ọba, òun ti dèèyàn èèyàn nu. Gbogbo nǹkan tó bá wá jáde lára ọba, òun náà ti dèèyàn. Ìwọ tí ọba tó bá mọ̀ pé gbogbo ilé tó tóbi sọ́ngbọ́ báyìí.
Hayyakumullah.
Gbogbo àwọn ilé tó tóbi hùn tí wọ́n tóbi hùn, gbogbo àwọn tí wọ́n ti lọ ni wọ́n fọmọ wọn rọ́pò. Èèyàn làwọn tí wọ́n ti lọ hùn, wọ́n wá tún fèèyàn náà lẹ̀.
Alhamdulillah.
Èèyàn ní mọ̀ ń dèèyàn.
Alhamdulillah.
Ọgbọ́n mi tó báyìí, ìwọ tí ó bá jẹ́ èèyàn tẹ́lẹ̀ tọ́ rẹ ni bí ọtọ́ wá túnra rẹ bí ò lè dèèyàn.
La ilaha illallah.
Sọ yanjú àbí ọ̀yanjú? Ẹ bá pariwo Ọlọ́run. Gbogbo ọwọ́ tó bá gbogbo ọwọ́ tó tí gbogbo ọwọ́ tí ọyìn bá ṣe ọ̀tá Shehu Suleiman Faruku bá ń pariwo Ọlọ́run. Gbogbo ọwọ́ tí ọyìn bá tí gbogbo ìwọ tí ọyìn bá wá ṣe ọ̀tá Ìsìlámù bá ń pariwo Ọlọ́run.
وعملوا الصالحات.
Ọgbọ́n mi.
حياكم الله. وعملوا الصالحات.
Ìwọ àfa lọ́lẹ̀ fi tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìwọ ọ̀daràn lọ́lẹ̀ fi ilẹ̀, ìwà tí ọ̀dà lọ́lẹ̀ fi ilẹ̀ sórí. Wọ́n sọ pé kò sáwọn ẹni Ọlọ́run mọ́, àwọn ẹni Ọlọ́run kù. Mọ́lá Ibrahim.
حياكم الله.
Wọ́n bá wọn sọ pé kò sáwọn ẹni Ọlọ́run mọ́. Àwọn Ibadu Rahman.
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Mọ́lá Ibrahim.
حياكم الله.
Kó lè mọ̀ pé àwọn èèyàn ń bẹ, àwọn èèyàn sì mọ̀ bẹ. Ok, nígbà tí Abdulrahman ti ṣe ń tí ọ̀dà yìí, ṣé gọ́vùnà wa Abdulrahman ní jẹ́ Excellency, ṣé ká wá change ọkọ rẹ̀ náà nígbà tí ó ti ṣe ń tí ọ̀dà yìí?
وعباد الرحمن.
Pàtẹ́ nìkan ṣẹ̀tọ́ ní ká máa gé gbogbo èèyàn lérí.
وعباد الرحمن.
Ẹnìkan ṣe ọba àlú, ẹ wá ní gbogbo aráàlú ẹ máa gérí wọn.
وعباد الرحمن.
Ìka tó bá ṣẹ̀ lọ́ba ń gé bàbá.
الذين يمشون على الأرض هونا.
Mọ́lá Ibrahim.
حياكم الله.
Tẹ̀síbíwù ni òyí ọ lọ́lẹ̀ lọ́lẹ̀ ṣe làákàyè, kìí ṣe pé kéwù nìkan lèèyàn máa ń mọ̀.
حياكم الله.
Mọ kéwù ọ̀dà kó mọ kéwù.
أدام الله حياتكم.
Lọ́lẹ̀ gbọ́ èdè, kó gbọ́ àwọn èdè pẹ́pẹ́ Fílàní náà gbọ́ Fílàní kó yanjú kó mi ní zangeri àkó ìwọ ní gèrè gabanṣi.
حياكم.
Bẹ́ẹ̀ ni, tó bá sọ pé ní ìlú kan jìnnà, ọ bá tún dé lu wọn tún bá lu mi wájú ẹ̀.
الذين يمشون على الأرض هونا.
Mọ́lá Ibrahim.
إذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Ọ̀rọ̀ ni gbogbo àwọn ọ̀dọ́ ti gbọ́ òun nìyí tí gbogbo yín tẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ ń tẹ̀lé tí wọ́n fi ń sọ nùnú. Ẹ sì wọ́n gbọ́ ń bẹ̀ ni, ẹ má sì wọ́n gbọ́ mọ́. Abdulrahman lọ́sẹ̀ ìka tó bá yìí sẹ́ ni ọba ń gé. Mọ́lá Ibrahim wọ́n sọ pé kò sáfà mọ́ fúnra Ọlọ́run gẹ́ ń sọ fún àná Muhammad.
صلى الله عليه وسلم.
Ó ní júwe fún un, ó ní wọ́n tara màláíkàtà.
وترى الملائكة حافين من
Min hawli al-arshi.
يسبحون بحمد ربهم.
Bí amdihi. Wa qudiya bainahum bil haqqi.
بالحق.
Wakila alhamdulillahi rabbil alamin.
رب العالمين.
Bá tún wí.
الملائكة حافين من حول العرش.
Bẹ́ẹ̀ ni sọ fún ànábì pé ìrẹ́ ànábì tó bá dijọ́ gbéǹde àlìkìyámà.
وترى الملائكة
Ó ní má jẹ́ kó jọ ọ́ lójú tó bá ń ráwọn kan pẹ̀lú tó bá ń ráwọn kan nínú pẹ̀lú àwọn màláíkà mi Ọlọ́run.
حافين من حول العرش.
Tí wọ́n wá ń rọ kiri káàlì ara sí èmi Ọlọ́run tí wọ́n àfà àwọn bàbá sí Adam, bàbá Alájí àgbà, Tájùlì Àdábì, Tájùlì Múmínì, gbogbo àwọn ẹni re tó bá ń rí wọn.
حافين من حول العرش. يسبحون
Tó bá ń rí àwọn wọ̀nyí pẹ̀lú àwọn màláíkà tí wọ́n wá ń rọ kiri ká ilé Ọlọ́run, àlẹ́ àràṣí Ọlọ́run, tí wọ́n wá pẹ̀lú ọpẹ́, yusabbihuna bihamdi.
بحمد ربهم. وقضي بينهم بالحق.
Àwọn tí wọ́n gba tíra wọn pẹ̀lú ọwọ́ ọ̀tún tí wọ́n ní fọwọ́ òsì gbà, ìwọ náà lọ ṣiṣẹ́ kọ́ mọ́ fọwọ́ òsì gba tíra tiẹ̀ láyé tá ń bẹ́ńbẹ́ yìí àti lálẹ́ kíámọ̀.
وقيل الحمد لله رب العالمين.
Kí wọn náà lè máa bẹ́nu àwọn tí wọ́n máa dúpẹ́ bí bàbá wa àgbà ṣéwù, bàbá wa àgbà kéwú lérè táwọn náà Abdul Yakini pẹ̀lẹ́pẹ̀lẹ́ táwọn náà ṣe ń dúpẹ́ ìjọ sì dúpẹ́ mọ́sálásí yìí á dá sí i. Ẹ mọ́ wá gbọ́.
حياكم الله.
Wàláhì, èmi kì í ṣàdéhùn tí ńlá torí fàlànàtullahi alal kadhibi. Màá dá sí mọ́sálásí yìí, àmọ́ ẹ mọ́ rọ́ọ̀ṣì wa. Ẹ ti gbọ́ mi yé, ẹ mọ́ rọ́ọ̀ṣì wa, ẹ mọ́ gbà àwọn kan, àwọn àjọ tí wọ́n dájọ́ lẹ́ẹ̀kan náà ni wọ́n kó. Ẹ ti ń dájọ́ sọ́dọ̀ tiwa bọ̀ tipẹ́, ẹ ti nífẹ̀ẹ́ mi tipẹ́. Pípè tẹ pè mí tí mo ẹsẹ̀ wá lónìí yìí, mi bá kíyèsí ẹlẹ́ẹ̀kẹ́ lónìí bàbá.
Ẹlẹ́kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta ní àkọ́kọ́ nu, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta ní ìwà táwa wá ìzìnì láì tààlà kìí ṣe pẹ̀lú agbára tiwa o, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Ọlọ́run ó gbé mọ́sálásí láìpẹ́ yìí, wọ́n wàá rí àrà lára mọ́sálásí táwa náà ń bọ̀ wá dára ń bẹ́. Tá a bá fún yín 500,000 ẹ̀ nà tán, bá fún yín 1 million kọ̀ọ̀nà kankan bẹ́ẹ̀, àmọ́ àdá sí ìzìnì láì tààlà. Subhana rabbika rabbil izzati amma yasifun.
وسلام.